Abraham as his father.
Ọmọ Abrahamu ló tọ́.
Abraham was the one that took care of him.
Ó lọ gangan lọmọ Abrahamu tó rọ Abrahamu kò rọmọ bí.
Abraham wasn't able to give birth.
So kò sí bó sì fẹ́ jáde tí ò ní jáde pẹ̀lú ẹ̀.
There's no how he will live without him.
Wípé ó di èrò mẹ́rù yẹ kò sí.
Him adding more to his load is not part of it.
Ó gbọ́dọ̀ jáde pẹ̀lú ẹ̀ ni.
They must live together because he cannot leave him.
Torí kò lè fi sílẹ̀. Ó jáde pẹ̀lú rẹ̀.
They left together.
Ohun tó kàn wá ń bẹ̀ ni wípé ọ̀rọ̀ tóbìnrin bá ti wọ̀,
But the only thing is, whatever a woman enters, problem is going to happen.
wàhálà ó ṣẹlẹ̀. A bá wádìí ẹ̀ dáadáa,
Seeking into it very well.
ó ní ó lọ́wọ́ obìnrin nú.
It asks the cause of a woman.
Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin Abrahamu àti tani, ó lọ́wọ́ obìnrin nú ni.
What happened between Abraham and Lot was happened through a woman.
Bẹ́ẹ̀ ó jáde pẹ̀lú ìpè Abrahamu.
He left with the call of Abraham.
Ó lè má jáde pẹ̀lú ẹ̀ ńgbà náà,
He might not live with him then,
ṣùgbọ́n kò ní bàbá mi, kò mẹ́lòmíì gẹ́gẹ́ bí bàbá.
but he knows no one like a father, and he left with him.
Ó sì jáde pẹ̀lú ẹ̀. Àgbọ̀ wípé Lọ́ọ̀tì níyà, àgbọ̀ wípé bóyá ìyá rẹ̀ sì bẹ́ńbẹ́.
We did not hear about his mother,
Ó sì ti ń bímọ kó tó kúrò nínú ìlú yẹn.
and he has been given birth before he left the town.
Ṣùgbọ́n bá ìpè Abrahamu jáde.
But he left with Abraham's call.
Lótìtọ́ ó di ogun fún Abrahamu nígbà tó yá.
Truly, he became war unto Abraham.
Ṣùgbọ́n tó sọ dogun fún Abrahamu, Ọlọ́run ló mọ̀.
But what made it a problem unto Abraham, God knows.
Ṣùgbọ́n nípa jíjáde pẹ̀lú Abrahamu, ó gbọ́dọ̀ jáde pẹ̀lú ẹ̀, nítorí pé òun náà ń bàbá rẹ̀.
But him living with Abraham, he must live with him because he's his father.
Àpè Abrahamu.
We called Abraham.
Ẹni tá a bá pè la máa bá dá májẹ̀mú.
Whoever that is called has covenant with him.
Bíbélì náà sọ bẹ́ẹ̀ abẹ́kọ̀. Ẹni tá a bá sì bá dá májẹ̀mú, òun náà la máa ń ṣe lógo àbẹ́ẹ̀kọ́.
Whoever that we have covenant with is the one that is glorious.
Ẹni tá a bá pè bó láti bá dá májẹ̀mú.
Whoever that is not being called, how are we going to make covenant with him?
Ìpè wo la pè ọ́?
What is your call?
Ìpè wo la pè mí?
What is my own call to?
Níjọ́ tọ́lọ́run pè ọ́, àwọn nǹkan àwọn olóòlò gbọ́dọ̀ fi í lẹ̀.
Has God called you? What are those things that he says you should leave?
Ó sọ fún Abrahamu wípé ó fi lé bàbá rẹ̀ lẹ̀.
He told Abraham that you're going to leave your father's house, that you are going to leave your people.
Ó kúrò láàrin àwọn ènìyàn rẹ̀. Níjọ́ tó pé bàbá Babalọ́lá,
When he called Apostle Ayo Babalola, didn't him ask him to leave something?
ṣé òní kò fi kàn lẹ̀ jọ náà? Ó sọ fún ó fi katakata wíwà yìí lẹ̀.
He said, you are going to leave this caterpillar.
Owó tó ń rí díẹ̀, ó fi í lẹ̀.
You are seeing money from it, you're going to leave it.
Nítorí náà fi í lẹ̀ báyìí.
Now you leave it.
Nígbà tí ó sì gbọ́ katakata ò ṣiṣẹ́ mọ́.
And if he did not listen and the caterpillar stopped working, you are going to leave something for the call of God.
Ó fi nǹkan kan lẹ̀ fún ìpè Ọlọ́run. Kọ́lọ́run tó lè bọ́ dá májẹ̀mú.
Before God can make covenant with you.
Kí ló fi sílẹ̀?
What is that thing that you leave?
Gbogbo kì í ṣèránṣẹ́ Ọlọ́run nìkan lọ́lọ́ bá dá májẹ̀mú o.
God doesn't have covenant with man of God.
A fẹ́ báwọn náà dá májẹ̀mú lónìí.
You are about to be made covenant with.
Ọlọ́run fẹ́ bọ́ dá májẹ̀mú.
God is about to make covenant with you.
Ó wá pè ọ́ pé o gbọ́dọ̀ fi nǹkan báyìí sílẹ̀.
God is calling you that you must leave this thing.
Kí ni wọ́n gán mọ̀ pé o gbọ́dọ̀ fi lẹ̀ kó o tó wọnú májẹ̀mú Ọlọ́run lọ?
What do you know that you must leave before entering into the covenant of God?
Májẹ̀mú tó ń bẹ nínú ìpè àwọn bàbá wa.
The covenant in the call of our fathers.
Ó sọ fún Abrahamu,
He told Abraham,
ó ní jáde kúrò nínú ìran rẹ̀.
he said, leave your people.
Tábúrámù ò bá jáde níjọ́ náà,
If Abraham did not leave that day,
ṣé májẹ̀mú yẹn ó ṣẹ?
is the covenant going to come to pass?
Nígbà tọ́lọ́run báwọ̀ náà dá májẹ̀mú ńgbà náà,
When God had covenant with you,
tó ní kó o fi nǹkan báyìí lẹ̀, kó o fi nǹkan báyìí lẹ̀,
that he said you should leave this and that, did you leave it?
ǹjẹ́ o fi lẹ̀ lọ́jọ́ náà? Ohun tó dènà májẹ̀mú ẹ̀ nu.
That is what blocked one's covenant.
Kò sí, ìwọ ló kọ́kọ́ ṣe tiẹ̀, ó kọ́kọ́ ṣe part tiẹ̀, kọ́ ló tó ṣe part tiẹ̀.
You are in the first position to do your part.
Gbogbo yẹ tètè gbọ́ báyìí.
You listen carefully now.
Bí Ọlọ́run bá fẹ́ ṣe nǹkan nínú ayé ènìyàn,
If God wants to do something in someone's life,
kì í ṣò ní ó kọ́kọ́ gbégbèsè,
He is not the one to take the first step.
ìwọ ló kọ́kọ́ gbégbèsè.
You are going to take the step first.
Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ni.
From the beginning of the world and earth.
Látọ̀dọ̀ Ádámù àti Éfà.
From Adam and Eve.
Olúwa ni mo bá yín dá májẹ̀mú longevity títí láíláí máa gbé.
The Lord said, I have the covenant of eternal life for you.
Ẹ̀ẹ́dẹ̀ ní kú.
And you're not going to die.
Ṣé ẹ ti gbọ́?
Do you hear that?
Ṣùgbọ́n májẹ̀mú tó lè má jẹ́ kú o.
But the covenant that will make you not to die lies on this tree.
Igi yìí náà ni. Tẹ́ ẹ̀ bá ti fọ́ kàn.
If you don't touch it,
Tẹ́ ẹ̀ bá ti fọ́ kàn.
if you don't touch it, then it's done.
Ọ̀tán. Wọ́n sì fọ́ kàn.
And they touched it.
Májẹ̀mú ṣe kí ni? Ó sì bàjẹ́.
And the covenant destroyed.
Kò jù bẹ́ẹ̀ lọ.
That's just it.
Bí Ọlọ́run bá fẹ́ báyẹn dá májẹ̀mú, yóò fún ọ ní rúùlù tiẹ̀.
If God wants to have covenant with someone, He is going to give you his rule.
Á fún ọ ní gbèdéke tiẹ̀. He will give you his own rule.
He is
What do you mean?
going to take you to your limit.
Ohun tí mo fẹ́ ni.
This is what I want.
God does not care about who you are.
Ọlọ́run kò fẹ́ mọ irú ènìyàn tó jẹ́.
Who are you?
Ta ni ẹ́?
Ẹni tó lè tó Olúwa rẹ̀ dé lé lẹ́yìn kó mímí kó sì lọ.
The one that if you get home, you can just take your last breath and go.
Lọ́mọ bọ́lọ́run alààyè takàn gbọ̀n.
You will be asking God, who are you?
Ta ni ọ́? Ta ni mí?
Who am I?
Àwọn àmọ́ sọ pé Olúwa, tó o bá fún mi lówó, màá sì tọ́jú rẹ̀.
You will now be saying, Lord, if you give me money, I'm going to take care of you.
Ta ló fẹ́ tọ́jú?
Who are you going to take care?
Ọ̀tọ́jú Ọlọ́run.
You want to take care of God?
You are mad.
Wèrè ni ọ́.
Tó o bá sọ pé o fẹ́ tọ́jú Ọlọ́run,
If you said you want to take care of God, the person is mad, is insane.
ó tọ́ ti ya wèrè. Ẹni tó fi ìmọ́lẹ̀ bora bí aṣọ.
The one that clothed himself with light,
Ẹni tí aṣọ ògùn rẹ̀ kún gbogbo tẹ́ḿpù.
the one that his garment is on, is full, fools the temple, the one that has all the wealth of heaven and earth,
Ẹni tó ní gbogbo ọrọ̀ ayé àtọ̀run lọ́wọ́. Òun náà ni Ọlọ́run tí kò yí padà rí.
and is the God that never changed.
Látijọ́ tá a tó ti wà,
Since the day he has been existing,
funfun ló wà, àárí kó àárí dúdú lórí ẹ̀.
is pure, we never saw any stain on him.
Ẹni tá à ń pè lárúgbó ọjọ́,
The one that we call Ancient of Days, the old one and never dies.
arúgbó tí ò sì kú, apẹni lárúgbó dẹ̀ tó wà láyé.
We call him an old man and he's still alive.
Àwa tá a sì jẹ́ èèyàn á darúgbó á dẹ̀ kú dànù.
And we that we are human, we are going to be old and we die.
Kó tó dọ̀run àtijáyé ló ti darúgbó.
Before he made heaven and earth, he has been old.
Ọba tá a rí ọmọdé rẹ̀ rí,
The one that we never saw is young.
kò lọ́dọ̀ọ́,
He has no youth.
kò lágbà, arúgbó la bá.
He has no adult life. We knew him as an old man.
Arúgbó náà ló wà látẹ̀tẹ̀ kọ́ ṣe.
And he has been old from the beginning.
Arúgbó náà ló wà títí dì sí i.
And he's still old.
Arúgbó náà ló wà títí ọyá.
And he will be old forever.
Báyé tó parí, arúgbó náà ni.
And after the world, he will still be old.
Nígbà tí Jésù wọ́n di arúgbó ni.
And when Jesus was with him, he was old.
Olùbá ta tẹ́tẹ́ ló bá ta.
And you are bragging with him.
Ó tí ì mọ nǹkan kan. Ẹlòmíì ó sọ ni ẹ, if God bless me, I will bless you back. Ń bo
Some people say, tí Ọlọ́run bá bùkún mi, màá bùkún kún padà.
kì í ṣe tọ́lọ́run.
That is not for God.
Nínú májẹ̀mú lẹ́jọ́ lọ.
You are going to enter into covenant together.
Ọlọ́run kì í da májẹ̀mú.
God will not betray his covenant.
Ìwọ ló lè da májẹ̀mú.
You can betray covenant.
Ó ti mọ̀ pé ìwọ ló lè dá.
He knows that you are the one that can betray.
Àwa fi ọ́ síwájú.
And he will make you first.
Ẹ ìwọ ní òkọ̀kọ́ jẹ́ o gbé gbèsè.
He will make you to take the step first.
Toró nǹkan tó bá fi lè ṣe lẹ́yìn ẹ̀, tó o bá fi lè dalẹ̀, ó mọ̀ wípé ìyà títí ọjọ́ alẹ́.
Because whatever he does after, if you betray, you know that's suffering for life.
Ọlọ́run ìfẹ́ jẹ́ kéèyàn tì í síwájú.
God will not want someone to push him to the first place.
Sọ ọmọdé tí ì fi bẹ́ẹ̀.
Do you know why he will not allow that?
Níjọ́ tó ti lọ gbé gbèsè, ìgbésẹ̀ téèyàn ò rán.
But the day that he took the step, the step that the man doesn't send him, he said that God see unto the man, and he sees that he's not supposed to live alone.
Olólùwà sì wo, ó sì wo ọkùnrin náà. Ó sì rí pé kò dáa kọkùnrin máa dá gbé. Sẹ́yìn kò bá Abrahamu lé
You know, he did not ask Adam.
kò bí Ádámù léèrè.
He did not ask Adam.
Ó yẹ kó bí léèrè pé sọ nílò obìnrin.
He's supposed to ask him that you need a helper.
Ṣùgbọ́n kò bí.
He did not ask.
Ọlọ́run kò bí wàhálà.
God did not ask him.
Kò bí pé sọ nílò obìnrin.
God did not ask him whether he needed a woman.
Tó wáyé pé ó yẹ kí Ọlọ́run bí pé sọ nílò obìnrin o.
Had it been God asked him that, do you need a woman?
Ọlọ́run kan wo ni pé ah ah, mo dé wúrẹ́ olóbìnrin.
God just looked at him. He said,
Mo dá gòtàn olóbìnrin.
I have both male and female in everything I created.
Mo dá gbogbo ẹranko ayé olóbìnrin.
I have females and males.
Ibi tó lágbára dé, igi gan lákòó tó lábo.
Even the trees as female and male.
Bó o bá gbé àwọn ìbẹ́pẹ kan, wọn ò ní so, wọn alákọ̀ ọ̀bẹ́pẹ ní.
If you plant some pawpaw, you see that they are males because it will not bring out fruit.
Olúwa wa wò á, mo sì inú mi inú á, mo fẹ́ ṣàánú fún.
And God said, "I want to have mercy unto this one."
Ló bá dẹ̀ mú Éfà.
And he looked at unto Eve, and he brought him out of him.
Ló yọ lára rẹ̀. Ọ̀tán o. Lọ́ba wa mú bá.
Then he brought her to him.
Ó gan ló ń sọ fúnra rẹ̀.
He is the one that said it.
Ọlọ́run ò sọ bó ṣe rí báyìí.
God did not say.
Ó lè yí lè egungun nínú egungun.
He said, "This is the bone of and the flesh of my flesh.
Ẹran ara nínú ẹran ara mi. Obìnrin láà máa pè é.
We are going to call her a woman because she came out from me.
Tó ní gbọ́jà látara mi. Obìnrin mọ̀ o. Ṣùgbọ́n gbà tó lu gèdè tán,
But when everything happened, that problem comes.
tí wàhálà dé, Olúwa bá gbé Ádámù.
God said, "Hey, Abraham,
Kí ló dé tó fi ṣe èyí? Láṣẹ ni.
Is it the woman I gave the authority?
Kí n tó dóbìnrin fún ọ ni mo ti fún ọ láṣẹ tó ṣe.
Before I created this woman, I have given you what you ought to do."
Ẹ wo ibi tó ti yọ sí bàbá.
See where he went, spoke to Baba, and that was the day God said, there is nothing he is going to do unto man.
Àtijọ́ náà lolúwa ti wá sọ wípé kò sóhun tó ń ṣe fẹ́ èèyàn mọ́. Ìwọ ló kọ́kọ́ léwájú.
You will be in first position.
You will be the architect of your life.
Ìwọ ni ó jẹ́ olùyà ayé ara rẹ.
Bó o bá fẹ́ great láyé, ìwọ ló pilẹ̀ rẹ̀.
If you want to be great in life, you are the one that will make the foundation.
Ọlọ́run ò ní bọ̀ pilẹ̀ rẹ̀.
God will not make any foundation for you.
Kò bá dá májẹ̀mú fún ọ kó pọ̀ rẹ́rẹ́rẹ́.
Even if he has covenant with you, you are the one that will start it.
Ìwọ ló máa bẹ̀rẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni arákùnrin kan, ọmọ ọba
A man, a prince.
ọmọ ọba àlá àgbà kan.
He is a prince at Ila,
Ìlà. Láyé àwọn bàbá wa ńgbà náà.
Ila Orangun then.
Láyé Ọ̀ọ̀ni kìíní.
In the time of the first Oni, Oni of Ife, the first Oni of Ife, he was being given birth to.
Ọ̀ọ̀ni Ifẹ̀ kìíní. Náà bí òun náà. Wọ́n bí.
He was being given birth to.
Níjọ́ tí wọ́n bí náà sọ wípé
The day he was being given birth to, they said, "This is the next king.
ọba lọ́la rèé o. Ọba lọ́la nìyí o.
He is the next king."
Anybody tó bá ti di ní wọ́n bá di sáàkì o.
If they see him, they will hail him.
Bó lọ sóde sáàkì o.
If he's going anywhere, they will hail him.
Nígbà tó dàgbà, ó yóò kàwé kò kàwé.
And when he grew up, he's supposed to be educated. He didn't go.
Kò kẹ́kọ̀ọ́ kankan.
He had no education.
Kò kọ́ṣẹ́.
He did not go into apprenticeship.
Á kàn sùn, á kàn jí.
He's going to sleep and will sleep and wake up.
Ó ní ó lóun ó lọ́ba lọ́la kúkú lò.
He said he is the next king.
Ó ní ìdí àti ṣe nǹkan kan.
He needs nothing to do.
Ayé rẹ̀ sì bàjẹ́.
And his life was destroyed.
Kò sì rọ́ba jẹ́.
He wasn't able to become the king.
Nígbò ya ni wọ́n bá fẹ́ jọba.
When the time came for the king, when his father died,
Nígbà tí bàbá wọn kú, náà bá ní ẹni tó mọ̀wé náà fẹ́ fi joyè.
they said they want an educated person.
Náà bá fọba lọ́la alẹ̀.
And they left that king.
Náà bá mú àbúrò rẹ̀ tó kàwé náà bá fi joyè.
And they took his younger brother that was educated.
Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run ògo, ṣé ẹ mọ̀ pé ògo wáyé?
You know, he brought glory on her.
Ṣùgbọ́n kò gbégbèsè gbogbo yìí ó sì wá sí ìmúṣẹ.
But he did not take the step that will make the glory to come to pass.
Àtìgbà náà lọ́lọ́run ti máa ń wo ènìyàn pé
Since then, God started looking at man.
tó o bá pè mí sí ni màá dá sí.
It is what you call me that I will join.
Àfẹ tó bá ti gbé ayé rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́ ló kù.
Except the one that lives his life for God and says, "God, my life is on you, do it the way."
Pé Olúwa, mo gbé gbogbo ayé mi lé Ọlọ́run, máa rú rẹ̀ bó sì wù ọ́. Tó yọ̀ǹda ẹ̀ fún.
And you surrender your life to him.
Torí ẹ̀ náà fi sọ pé tó o bá ti kọ́kọ́ gba Jésù, wọn á ní surrender your life to kéde.
That is why whenever you accept Jesus, they will say, "Fi ayé rẹ fún Jésù."
Ṣùgbọ́n àwọn ẹlòmíì ò mọ̀ túmọ̀ rẹ̀.
But people don't know the meaning.
Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹlòmíì ó gba Jésù lónìí, kò tí ì surrender ayé ẹ̀ níwájú pẹpẹ o.
Some people, they receive Jesus, they haven't surrendered their life before God.
Kò surrender ayé ẹ̀ títí dòní.
They haven't surrendered their life till today.
Ó kàn wá ṣọ́ọ̀ṣì náà ni.
They are just coming to church.
Ó sì bẹ̀rẹ̀ sí wá ṣọ́ọ̀ṣì.
And they started coming to church.
Kò jẹ́wọ́ Jésù lólúwa tó lùgbàlà.
And it doesn't accept Jesus as his Lord and Savior.
Kò dẹ̀ mọ̀ pé ó nípa nú ayé òun.
Ẹ jẹ́ á tún tẹ̀síwájú. Kí wàá ní àwọn májẹ̀mú tá a bá dá? Yes.
What are the covenants we made with him?
Tá a ti sọ májẹ̀mú tó bá dá ni.
Bẹ́ẹ̀ ni Abrahamu lọ. Èmi ó bùkún fún àwọn tí ń súre fún ọ.
Èmi ó bùkún àwọn tó ń súre fún ọ.
Àwọn tí ó ń fi ọ́ ré ni èmi ó sì fi ré.
Lèmi ó fi ré. Yes.
Nínú rẹ ni a ó ti bùkún fún gbogbo ìdílé ayé. Bẹ́ẹ̀ ni Abrahamu lọ.
Abrahamu sì lọ bẹ̀.
Bí Olúwa ti sọ fún un.
Bí Olúwa sì sọ fún.
Lọ́ọ̀tì sì bá
Bíbélì kan tiẹ̀ tún sọ fún. Ó ní gẹ́gẹ́ bí Olúwa ti sọ.
The Bible even said, as the Lord said it.
Lọ́ọ̀tì sì bá lọ.
And Lot left with him.
Ẹnìkan tó ní right àti bá lọ.
That's the only one that has the right to go with him.
Nítorí bàbá rẹ̀.
Because he's his father.
Ó sì bá lọ.
He left with him.
Gẹ́gẹ́ bó sì wí.
As he has said.
Gẹ́gẹ́ bí ó sì wí.
As he has said.
Ǹjẹ́ gẹ́gẹ́ bọ́lọ́run sì wí ló ń ṣe gbogbo lónìí?
Are you doing things the way God wants it?
Ǹjẹ́ gẹ́gẹ́ bọ́lọ́run sì wí
Are you doing it the way God wants it?
là ń gbégbèsè lónìí?
Are we taking steps?
Bí n bá dúró bí ní ìsìn bá ní Olúwa sọ wípé
If I stand there and says God said
ká gbààwẹ̀ ọjọ́ 3
that we should go into 3 days fasting and prayer, 3 days fasting and prayer, that on the third day
pẹ̀lú àdúrà ọjọ́ 3 lọ́jọ́ kẹta ká dẹ̀ ṣe ìdúpẹ́ ńlá
we should have a great thanksgiving.
ká fi yin Ọlọ́run lógo.
I will bless God.
Òun ó sì ṣe báyìí.
You pray, we should praise God and He's going to do this as He has said.
Gẹ́gẹ́ bó sì wí. Olúwa ní ká gbààwẹ̀ àbí?
God said we should fast
Ó sì ní àmọ́ bírèkì ní aago 4.
and we should be breaking by 4 as God has said it.
Gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí. Kádùá yẹn tó lè gbà gbọ́ tó ṣe o.
For the prayer to be answered as God has said, you are going to break by 4.
Gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí. Ó bírèkì láago 4. Gbogbo àdúrà tí wọ́n ní ká ẹ gbà yẹn wàá gbà lórí ní àwẹ̀ yẹn.
You must take the prayer during the fasting and you are going to break by 4.
Wàá bírèkì láago 4 lọ́jọ́ kejì.
And the second day, you are going to come to church the way you're supposed to come.
Wàá wá church bí wọ́n ṣe ní ká ẹ wá. Olúwa ní ká gbàdúrà aago 5 sí aago 6.
God said we should pray from 5 to 6.
O gbọ́dọ̀ dé ní aago 5 kọjá ìṣẹ́jú 15.
You mustn't come at 15 minutes past 5, as God has said.
Gẹ́gẹ́ bí Ọlọ́run sì wí. Nítorí ẹni tó wí bẹ́ẹ̀ kì í ṣẹgbẹ́ bàbá bàbá rẹ̀.
Because the one that said is it is not your father's mate.
Ẹni tó dá ọ ni. O ò lè yàn fún.
He created you. You cannot choose for him.
Kò sí tó kàn yí pé tó jẹ́ láyé.
He is not concerned about who you are.
Gẹ́gẹ́ bí Ọlọ́run sì wí.
As God has said it.
Aago 5 lẹ́ gbàdúrà yẹn o.
You are going to pray 5 to 6.
Sí aago 6. Ohun tí màá fi gbọ́ nìyẹn.
And that is what I heard.
Ẹ sì gbà lọ́jọ́ 3.
And you are going to take it 3 days.
Ẹ sì gbà àwẹ̀ ní aago 4.
And you are going to fast till 4.
Lẹ́yìn náà ẹ sì ṣe ìdúpẹ́ fóun Ọlọ́run.
And after that, you are going to have a thanksgiving for him to him God.
Ẹ sì yọ̀ níwájú rẹ̀ ní pípé.
And you are going to rejoice before him perfectly.
Bó o bá fi lè ṣe kankan.
And if you do
It accordingly.
Wàá ṣe gẹ́gẹ́ bí ó ṣe sọ ni.
According to what he says.
Gẹ́gẹ́ bí ó ṣe sọ.
He said according to what you think that it should be.
It is not according to ohun tó rò bí ó yẹ kó jẹ́.
He doesn't care who you are.
Kò tiẹ̀ kàn
No matter who you are.
ẹnikẹ́ni tó wù kó jẹ́.
It doesn't concern God.
Kò kán Ọlọ́run.
Pray between 6 and 7.
Gbàdúrà láàárín aago 6 sí 7.
If you start 5 minutes after 6,
Tó o bá bẹ̀rẹ̀ ní ìṣẹ́jú 5 lẹ́yìn aago 6, kò sí àánú.
no mercy. Let me tell you. Ó ti sọ.
Jẹ́ sọ fún ẹ. He has said it.
He doesn't care about.
Kò sí tó kàn án.
Sẹ́ni kìíní kan ni ẹ̀rù máa ń bà mí gbà mo rí iye àwọn tí ó yè nínú ìkún omi tó lọ.
I used to be afraid when I see those people that were delivered from the water of those days.
Nígbà tí Ọlọ́run pa ayé rẹ́.
When God destroyed the world,
Nígbà tó ní kí Nóà máa wàásù.
when He said Noah should be preaching, when he preached to that extent, God said, "Go and take your people, your children.
Nígbà ó wàásù wa Olúwa ní kó ṣe kí ni? Lọ kó àwọn èèyàn tiẹ̀, àwọn ọmọ rẹ̀ dà. Ọmọ rẹ̀ dà.
Where are your children?
Wọ́n dà sínú mọ́tò.
Put them in the ark.
Wọ́n dà nínú ọkọ̀.
Put them in the ark.
Ah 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 ah. Kó dà sínú mọ́tò.
Put them in the ark.
Ó kó dà nínú mọ́tò. Ọ̀yá ọ̀yá ọ̀yá.
He Put them there.
Ó mú ẹranko kọ̀ọ̀kan méjì méjì, ọ̀yá akọ àtàbò, ọ̀yá padà ní ọ̀yá wọlé.
Oh, yeah, take every animals in two. Enter.
Ọlọ́dẹ gbélẹ̀kùn tiwa kúrò.
And God closed the door.
Sáà lè kára wa tán láyé lónìí.
Can we count ourselves in the world today?
Ṣé ẹ̀rù ibà yìí tẹ́ ẹ bá ka Bíbélì?
Aren't you afraid whenever you read the Bible?
Bóyá torí pé mi ò níwèé mi tẹ́mi tó ń kà ní o.
It might be because I don't have any other book I'm reading.
When God moves,
Tí Ọlọ́run bá tọ́lọ́run bá rìn,
you have to be careful.
a nílò láti kíyèsára.
When he speaks, you have to listen very carefully.
Tó bá sọ̀rọ̀, o nílò láti tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́.
Ó ní bí ìwọ bá fara balẹ̀.
He said, if you diligently, what will implicate believers today?
Ohun kìíní tó ń kó bá àwọn onígbàgbọ́ lónìí ni wípé a rò wípé Ọlọ́run lè yí padà.
We thought God can change.
Ọlọ́run yẹn bó sì wà láyé Ábúráhámù kò yí padà títí dòní.
God, that God is the one that was in the time of Abraham, never changed up till today.
Ọba tí ò grow pẹ̀lú ọjọ́ ni.
The one that doesn't grow with day.
Kò grow pẹ̀lú ìgbà ìníwọ náà.
Tell you something, you are also a prophet.
A lè báwọ̀ náà dá májẹ̀mú.
You might have covenant too.
Ìwọ wo ló gbàgbọ́ bẹ́ẹ̀?
Who believe that?
A dẹ̀ máa bẹ́ẹ̀ dá májẹ̀mú ayérayé.
Amen.
Májẹ̀mú
Covenant.
ìpè lọ́kọ́kọ́ jáde kí májẹ̀mú tó tẹ̀lé.
A call comes before covenant.
Ìpè
Call
ló kọ́kọ́ máa ń jáde.
comes before.
Májẹ̀mú á wá tẹ̀lé.
Then covenant will come after.
Àbí májẹ̀mú lọ́kọ́ dé kó tó rí pé?
Is it the covenant that comes before call?
Ní ọjọ́ kan,
One day,
mo lọ ṣe program ní Ṣàngó.
I went for a program at Sango.
Ẹni tí mo bá ṣe program kò mọ̀ pé ń lówó lọ.
The one that I went to do program in a place never knew that I'm not buoyant at all, and she did not ask.
Kò sì bí mí. Ṣé àwọn pé ńgbà tí ó ń sọjí bá sì parí ìsọjí ní òtò gbowó abẹ́ẹ̀kọ́?
And when a revivalist finished, that was when he's going to be given money, and I left.
Ń bá bọ́ ta. Mo dúró níbi Ṣàngó, mò ń wá mọ́tò.
I was looking for car.
Ń gbò ya mo ní aago bíi 9, aago 9 kọjá ń bá ara rìn lọ. Mo sì ń lọ sí Òṣòdì.
At the time that time it was 9 p.m.
Òṣòdì ní tiwọ mọ́tò 7 8 7 and 8
That it is in Oshodi that I'm going to take a car to Ajao Estate.
ní Àjàó Estate. Mo sì ń rìn lọ.
And I was walking.
Mo ń rìn lọ.
I was walking.
Mo ń rìn lọ.
I was walking.
Ń gbò ya mo débi tí wọ́n ti ṣe kíní sí ní ìsìn toll gate.
Where the toll gate is now.
Mo dúró díẹ̀ mbẹ́, mo tún bẹ̀rẹ̀ ìrìn.
I stayed for some time and started walking.
Nígbà tí ń fi wo ibi tí mo rìn dé,
When I got to where
mo ti ń dé bí Abúlé Ẹ̀gbá.
I've gotten to Abule Egba, I was walking.
Mo tún á rìn lọ. Mo ń rìn lọ.
I was walking.
Bóyá mo dé Yànà Pàjà.
Where I got to Iyana Ipaja,
Aago bíi 11 ti fẹ́ lọ́ọ́ lù.
it was like 11 p.m.
Mo tún fọgbọ́n rìn.
I was still walking.
Mo dé Òṣòdì ní 15 minutes after 1.
I got to Oshodi 15 minutes after 1.
Mo bá dúró, kò sí mọ́tò 7 8 mọ́.
There's no car for 7, 8.
Mo tún fi ẹsẹ̀ wá.
I still had to walk.
Nígbà tí màá fi délé, sister mi ti dúró báyìí pé òun mọ̀ dáràn.
Well, before I got home, my sister has been waiting for me.
Mo délé níbi nǹkan bíi tó 3.
I got home to 3 a.m.
Sister ní kí ló dé?
My sister said, "What?"
Mo ní òṣòwò mọ́tò ni.
I said, "I don't have transport fare."
Ọwọ́ afẹsẹ̀ láti Ṣàngó. Mo ní bẹ́ẹ̀ sà. Mo ní kò jìnnà.
I said, "It's not far."
Ah! Lórúkọ ò ní jìyà.
Ah, mi Jésù.
Torí àìsówó.
Because of lack of money.
Kì í ṣe ẹ̀kíní, kì í ṣe ẹ̀kejì o.
That was not the first time or the second time.
Bí a bá ní Bọ́ládé, gbogbo ẹsẹ̀ la fi ń rìn. Ká máa lọ Bọ́ládé níbi oṣù ẹsẹ̀.
Okay, Bolade Oshodi, we used to trek everything.
Àwọn ará fẹsẹ̀ wá ní.
We are just going to trek.
Bá a bá pọ̀ lóṣòdì, àwọn ará gba kìíní 7 8 bá a cross báyìí a máa gbàgbé.
We are going to take the shortcuts.
Sista ni tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ̀ lówó kí ẹ mọ̀ lọ lónìí.
And if you know that you don't have money on you, don't go today.
Mo ní màá lọ.
I said, "I'm going to go.
Ẹ fún lówó tí ń fi lọ.
Give me money to go.
Nígbà bá padà bọ̀, Ọlọ́run ṣe ìyanu.
When I'm coming, I know God will do his wonder."
Mo sì dọ́hùn ń sọ fẹ́ni tí mo lọ bá gbé bí mo sì rìn nù.
I did not tell the person that that was how I took it.
Mo ṣe sọjí tí màá ṣe tán.
I finished the revival when I left.
Mo dẹ̀ sí bọ́ọ̀tà báyìí. Náà dẹ̀ ní báńkì dẹ̀ ti Ó dẹ̀ ti ẹ pé ó wá kírun láti Victoria Island pé yóò gbé mi dé
On leaving, A man just came from Victoria Island that is going to drop me at Oshodi, and I said yes.
Oshodi. Ṣé ẹ mọ̀ kó ṣe tán bẹ́ẹ̀? Bó gbé mi lóṣòdì báyìí.
When I got to Oshodi,
Mọ̀kànlá fi mọ́tò owó kéde mo fi wọ mọ́tò dé 7 8 mo fẹsẹ̀ rìn délé.
I just used the remaining money.
Ọjọ́ kẹrin
The fourth day, they carried me home.
wọ́n gbé délé ni. Ọjọ́ karùn-ún wọ́n gbé délé ni.
The fifth day, they took me home.
Ọjọ́ kẹfà wọ́n gbé délé ni.
The sixth day, they took me home.
Nígbà parí ẹ̀ lọ́jọ́ Sunday, owó tí wọ́n fún mi kò tó owó tí mo wọ mọ́tò láti fi dé.
When I finished on Sunday, the money they gave me wasn't enough for my transport fare.
Owó tí wọ́n fún mi fún sọjí
The money they gave me for the revival wasn't enough for my transport fare from Oshogbo to Lagos.
kò tó owó tí mo fi wọ mọ́tò láti Èkó. Mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
But I give thanks to God.
Ìsọjí táwọn èèyàn ti ń ṣe tí wọ́n ti ń yin lọ́n lógo,
The revival that people blessed God and did everything.
tí wọ́n ti ń so gbogbo. Ṣùgbọ́n kíní kan sáà ni mo máa ń ronú tèmi.
But there's something I used to think in myself.
Olúwa, tó o bá gbé mi dìde láyé,
God, if you lift me up,
kò sí ìránṣẹ́ Ọlọ́run tí ó wá síbí
there is no man of God that will come here that will regret in coming.
tí ó regret kó wá. Nínú ìjọ apostoli lónìí,
In Christ Apostolic Church today,
tí evangelist kan bá wá ṣe Sunday
if an evangelist comes for a Sunday service in a church, How much is going to be given?
ní ṣọ́ọ̀ṣì kan, èlò? 500.
500 naira.
₦500. Ó tẹ̀ ẹ̀sẹ̀ ní 500 ní.
It just became 500 naira.
Ìgbà kan 200 ní pastor ní five hundred.
Before it was 200. It is pastor they give 500.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ara nínú ayé.
Begin to work wonders in my life.
Májẹ̀mú tó ń bẹ nínú ìpè bàbá àbíyè
The covenant that lies in the call of Baba
bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ agbára nínú ayé.
Begin to work wonders in my life.
Ìwọ wo ló nílò iṣẹ́ agbára kọ́sẹ̀ tó parí?
Who is the one that needs the power?
Ọlọ́run gbọ́, mo dán ọ lójú wípé májẹ̀mú tó ń bẹ nínú ìpè àwọn Ọlọ́run bàbá wa yìí, tó ń bẹ nínú Ọlọ́run àpòsù àbálọ́, Ọlọ́run Samson Àkàndé, Ọlọ́run Lànà Babájídé, ó lè ṣe ohun tó lérò kó tó di ọjọ́ Friday.
I assure you that the covenant in the call of our fathers that stands in the call of Samson Oladeji Akande, Samson can do what you never thought of. Amen.
Kó tó di ọjọ́ Friday,
Before Friday, amen.
májẹ̀mú yẹn máa ṣiṣẹ́ agbára.
The covenant is going to work wonders.
Ó wàá sọ fọlọ́run bẹ́ẹ̀.
You are going to tell God that
Májẹ̀mú tó ń bẹ nínú ìpè Ọlọ́run àpòsù Ayọ̀ Babalọ́lá,
the covenant in the call of Apostle Ayodele Babalola, the covenant in the call of Samson Oladeji Akande, the covenant in the call of David Babajide.
májẹ̀mú tó ń bẹ nínú ìpè Samson Àkàndé, májẹ̀mú tó ń bẹ nínú ìpè Olúlànà Babájídé, mo dà pọ̀ mọ́ májẹ̀mú tó ń bẹ nínú ìpè bàbá alálà.
I join it with the covenant in the call of Baba Before Friday, do wonder in my life.
Kó tó di ọjọ́ Jímọ̀ yìí, ṣèyanu nínú ayé mi. Má sọ pé Jímọ̀ tó ń bọ̀, Jímọ̀ ọ̀tún láyìí.
This Friday,
Ká tó wá sí àìsùn ọ̀tún láyìí,
before coming to the revive, to the vigil, and I'm going to hear testimony.
mo dẹ̀ máa gbọ́ testimony. Ṣe báyìí nínú ayé mi.
God, do this in my life.
Àdúrà kan tó o fẹ́ gbà nìyẹn.
That is the only prayer you want to pray.
Sì gbà dáadáa.
And take it very well.
Ọlọ́run alágbára ni.
God, the powerful one.
Kó o la ẹnu rẹ gbòò ó yá. Aha. Ó ti yẹ ká ẹ gbé bí tẹ́lẹ̀. Aha. Kó tó di ọjọ́ Jímọ̀ yìí,
Before Friday,
májẹ̀mú tó ń bẹ nínú ìpè wòlíì Samson Ọládèjì Àkàndé,
the covenant in the call of Samson Oladeji Akande,
mo dà pọ̀ mọ́ májẹ̀mú tó bẹ nínú ìpè àpòsù Ayọ̀ Babalọ́lá.
I join it with the covenant of the call of Apostle Abraham.
Mo dà pọ̀ mọ́ májẹ̀mú tó bẹ nínú ìpè Olúlànà Babájídé.
I join it with the covenant of David Oluwole.
Mo dà pọ̀ mọ́ májẹ̀mú tó gbé ìjọ àpòsítólì ró.
I join it with the covenant that CAC.
Ṣe ìyanu nínú ayé mi.
Do wonders in my life.
Kó tó di ọjọ́ Jímọ̀ ọ̀túnla yìí. Kó tó di ọjọ́ Jímọ̀ ọ̀túnla, ṣe ìyanu nínú ilé mi. Ṣe ìyanu nínú ìjọ mi, nínú ìjọ yìí.
Jésù Olúwa wa.
Amen.
Nawọ́ méjèèjì ẹ sókè.
Raise up your two hands.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ̀.
I prophesy it into your life.
Májẹ̀mú kan ń bẹ tí Ọlọ́run bá Ábúráhámù dá.
There's a covenant that God made with Abraham.
Òun ló gbé ayé ró lónìí.
Is the one that make the one to stand today, and there's a covenant that God made with Apostle Babalola.
Májẹ̀mú kan ń bẹ tí Ọlọ́run bá Àpọ́sítélì Ayọ̀ Babalọ́lá dá. Òun ló gbé ìjọ àpọ́sítélì ró lónìí.
He is the one that stands with Apostle Christ Apostolic Church.
Májẹ̀mú kan bẹ tó rọ̀ tí Jésù rọ̀ sọ̀kalẹ̀ látòrí igi àgbélébù.
There's a covenant that Jesus rains down from the cross.
Òun ló fún ayé ní ìsinmi lónìí.
He is the one that gave life peace.
Mo ro májẹ̀mú mẹ́tẹ̀ẹ̀ta náà papọ̀.
I use those three covenants in the name of Jesus.
Lórúkọ ti Jésù. Kó tó di ọ̀túnla.
Before
Májẹ̀mú yẹn ó ṣiṣẹ́ agbára nínú ayé rẹ̀.
Amen. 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 In the name of Jesus.
Májẹ̀mú
The covenant
tó pín òkun pupa níyà.
that separated the Red Sea
Òun náà ni májẹ̀mú
is the same covenant
tó sọ Jọ́dánì dìyàngbẹ ilẹ̀.
that made River Jordan a dry land.
Mo sọ sínú ayé wa lónìí.
I say it into our lives today.
Májẹ̀mú yẹn ó ṣiṣẹ́ agbára nínú ayé rẹ̀.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Mo na ọwọ́ ọ̀tún mi sókè
I raise up my right hand
láàrin ìṣẹ́jú kan.
in a minute.
Béèrè ohun agbára torí tí ọwọ́ yẹn bá ro mi máa gbé kalẹ̀ bẹ́ẹ̀ ni.
Ask for a power.
Láàrin ìṣẹ́jú kan, mo na ọwọ́ ọ̀tún mi sókè gẹ́gẹ́ bí ọ̀pá Mósè ní ọjọ́ náà. Béèrè ohun tó ní agbára láàrin ìṣẹ́jú kan. Mi ò lágbára rẹ̀ ju ìṣẹ́jú kan lọ o. Yes. Aha. Bẹ́ẹ̀ ni. Béèrè ohun tó lágbára. Ah. Ọlọ́run gbogbo ayé o, ìwọ mà ní Ọlọ́run wa. Jésù Olúwa wa. Èyí tó o béèrè ní rere yẹ ó di ṣíṣe fún ọ. Mo sọ lẹ́ẹ̀kejì wípé kí ìsọjí yìí tó parí àfilé ọ lọ́wọ́.
Amen. Amen. Amen.
Ní orúkọ Jésù oréré yẹ mo lè àfilé ọ lọ́wọ́ báyìí.
Àmín Jésù.
Agbára àjíǹde Kristi ó dàpọ̀ mọ́ tó o béèrè yẹn.
Amen.
Agbára ikú àtàjíǹde Kristi ó dàpọ̀ mọ́ tó o béèrè yẹn.
Àmín Jésù.
Ìṣẹ̀dá rẹ gbàgbára.
Amen.
Ẹ wọnú ògo Ọlọ́run lọ.
Amen.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah ńlá mẹ́ta.
Hallelujah, hallelujah, hallelujah. Ògo.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Ẹ jẹ́ á jókòó
Let's have a seat.
láàrin ìṣẹ́jú kan.
In a minute,
Ẹ jẹ́ á mú ọrẹ wa wá ká tó gbọ́ ìfilọ̀.
let's bring our offering.
Mo ti sọ wípé
I've said it that
ẹ rí i pé àkókò iṣẹ́ tèmi yàtọ̀.
my time to work is different.
A lọ before 8 níbí.
We are going to leave this place before 8.
Àwọn ìgbẹ́ ṣe bá dé ẹpẹ́, ìgbẹ́ ṣe drama ẹpẹ́.
When you did birthday, you were late, and the drama day you were late too.
Gbélé yìí. Sáré mọ́ ọrẹ rẹ wá síta.
Bring out your offering.
Offering time. Máa fi offering ẹ lẹ̀ báyẹn.
Àwa dúpẹ́, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Àwa dúpẹ́, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Àwa dúpẹ́. Àwa dúpẹ́, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Àwa dúpẹ́, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa.
Àmọ́pẹ́ wá.
Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Àwa dúpẹ́, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa.
Àmọ́pẹ́ wá.
Ṣé o, Olúwa, àmọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa.
Amen. Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ ká gbọ́ ìfilọ̀
Let us listen to the announcement.
àti Kí ni a máa pè?
Praise the living Jesus. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wákàtí àti àkókò tá a wà yìí. A yin Ọlọ́run lógo. K'Olúwa gbọ́ pé àtìyìn wa. Àwọn weekly program wa nínú ìjọ yìí, Sunday service, Holy Ghost hour, ó bẹ̀rẹ̀ ní.